Wàláì.
Ó yẹ kí ẹ kú lóṣù ká.
Alẹ́ ẹ jẹ́ ká lóṣù ká kó lórí ẹ̀.
Ẹ má lù ó.
Ó yẹ kí ẹ kú lóṣù ká, ó yẹ kó forí rù ní.
Wàláì.
Ó yẹ kí ẹ kú lóṣù ká.
Alẹ́ ẹ jẹ́ ká lóṣù ká kó lórí ẹ̀.
Ẹ má lù ó.
Lórí ẹ̀.
Ṣé wọ́n ní wọ́n pé o?
Láìpẹ́ lélẹ́yìí o, orí olórí ni o. Orí olórí làwọn ọmọ fi ṣe
Láìpẹ́ lè jẹ́.
Ṣé ẹ tó gbórí rè?
Ẹ̀yin náà wo fídíò yẹn. Hey, níbo là ń lọ ná? Tí Timothy Adégòkè tí wọ́n pa sí hòtẹ́ẹ̀lì Hilton Hotel nílùú Ilé-Ifẹ̀, òun la ṣe ń sọ, la ṣe ń jẹ lẹ́nu tí ò tí ì kúnná. Ẹ tún mú Rọ̀fíà ẹ pa, ẹ mú Rọ̀fíà ẹ pa, ẹ máa gbà mí kẹ́ ẹ. Àwọn ọmọ wíníwíní, ọmọ éèjì àwọn ọmọ yìí láàrin 17, 19, 20 years. Àwọn ọmọ 17 years, ọmọ 19 years, ọmọ 20 years, kí ní lé? Wọ́n fẹ́ ṣe oògùn owó, wọ́n fẹ́ ṣe oògùn owó. Ọmọ tó yẹ kó wà lẹ́nu ẹ̀kọ́ tàbí lẹ́nu ẹ̀kọ́ṣẹ́, wọ́n á ń lépa oògùn owó. Àbà àbà àbà. Ẹ̀yin èèyàn mi, ẹ farabalẹ̀ wo fídíò yẹn, gbogbo bí iṣu ṣe kú, bọ́bẹ̀ ti bù ú, bí wọ́n ti pa ọmọ yìí, bí wọ́n ṣe pa á, tí wọ́n gé e, tí wọ́n kún ún. Ẹ tún wá gbé orí ẹ̀, ẹ gbé sínú kòkò òbílẹ̀, ẹ dáná sí i, ẹ ń bọ̀ ọ́. Ha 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 ha! Ọmọ èèyàn ìyẹn lẹ́ran ara bíi tiẹ̀, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ farabalẹ̀, ẹ wo fídíò yẹn. Ẹ̀kọ́ la fẹ́ kọ́ lórí ètò yìí lónìí. Ọjọ́ 29, òní ọjọ́ 29 oṣù kínní ọdún 2022 nìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀ lóru mọ́jú èní nìṣẹ̀lẹ̀ ìṣẹ̀lẹ̀. Ábà, ẹ̀yin èèyàn mi, Yorùbá Gidi TV lẹ́yìn láǹfààní àti máa wò níbi tá a ti ń fojú yín tó àwọn ìṣẹ̀lẹ̀ gbogbo tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, lórílẹ̀‐èdè Nàìjíríà àti yíká àgbáyé gẹ́gẹ́ bó ti ń lọ fún ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá àti ìdàgbàsókè wa ni. Gbogbo ohun tí ò tọ́, a gbọ́dọ̀ pariwo ẹ̀ síta láti lè tọwọ́ ẹ̀ bọ̀lẹ̀. Àwọn tó tọ́, àfi ká túbọ̀ dígìrì láti fi kún ìwà rere wa láwùjọ wa. Ẹ subscribe sórí Yorùbá Gidi TV bẹ́ẹ̀ ṣe ń wò wá lọ́wọ́lọ́wọ́. Ẹ subscribe sí i torí ìgbà tá a bá gbé àwọn ètò àtàwọn fídíò míì tí ó ṣàǹfààní fún yín jáde, kẹ́ lè láǹfààní láti rí lọ́gán bàbá ṣe ń gbé síta fún yín. Ẹ tẹ agogo ìránnilétí yẹn. Bẹ́ẹ̀ bá ti tẹ agogo ìránnilétí náà, ẹ rí dájú pé ẹ like àwọn fídíò wa, kẹ́ sì comment síbẹ̀. Ọlákúnlé Fásùgbà ló kọ mi o. Tó ẹ já bẹ̀rẹ̀ sí ṣàlàyé ọ̀rọ̀. Gbogbo ẹ̀yin òbí tẹ́ ẹ lọ́mọ nílé, àtọmọkùnrin ní o, àtọmọbìnrin ní o, ẹ pè wọ́n, ẹ kì wọ́n lọ̀. A kì í kánjú tulú ọ̀rán. Ẹ sọ fáwọn ọmọkùnrin yín pàápàá jùlọ kí wọ́n yé kánjú tulú ọ̀rán. Àwọn ọmọbìnrin náà tó jẹ́ pé ẹni tó wà nínú Venza ni wọ́n ń wò, ọkùnrin tó wà nínú Lexus nìkan ni wọ́n wù wọ́n. Èmi ò sọ pé yàdá òṣì òsún wọn. Bẹ́ẹ̀ ni àwọn kan máa ń sọ, wọ́n ní ayédùn jẹ jù yà lọ. Ṣé yàdùn rárá ni? Ayédùn jẹ ìyà ní òṣùwọ̀n, ṣùgbọ́n sùúrù ó ṣe pàtàkì. Sùúrù lè ṣe òkúta kó jiná. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọge wa wọ̀nyẹn, àwọn ọmọ tó ṣẹ̀ṣẹ̀ ń bọ̀, ọkùnrin tó ti sè, tó ti jiná ni wọ́n ń wá ká. Ọkùnrin tó ti kọ́lé, tó ti kàṣẹ̀ ni wọ́n ń wá ká. Ọkùnrin tó ń lo mọ́tò kan bọ̀gìnì ni wọ́n ń wá ká, tí wọ́n fẹ́ fẹ́, tí wọ́n fẹ́ date torí owó. Àwọn náà, business ni wọ́n ń fọkùnrin ṣe. ₦2,000 urgently kì í jìnnà sí wọn lọ́wọ́. Ibẹ̀ náà mọ̀ lórí WhatsApp wọn lọ́wọ́ rí, "I'm sad, I'm bored, who will take me out?" Take you out for what? Gbé ọ jáde fún kíni? O ò lè dára ẹ gbé jáde, ẹsẹ̀ ń dùn ọ ni kán máa gbé ọ. O ò lè jáde fúnra ẹ. Ikú ló ń kọ lẹ́tà sí ikú. Ṣọ́ra ẹ. Ń táwọn òbí ẹ bá ń fún ẹ jẹ́ ó tó ẹ.
Tí ò bá tó ẹ, ronú tó lè fi ọpọlọ ẹ ṣe tí ó di owó fún ọ lọ́nà tó tọ́, dípò kó o máa retí ọkùnrin. Ọ̀pọ̀ yín tó ń retí ọkùnrin, ẹ mọ ibi ẹ mọ kò tẹ́ ti bára yín. Wọ́n ti lu ẹlòmíì sáyé, wọ́n pa ẹlòmíì kú yányán, wọ́n pa sáyé ni. Kò sí abiyamọ tí ó wo fídíò yìí tómi ẹkún ò ní fẹ́ gbọ́n pé kí ló dé, níbo là ń lọ, níbo là ń lọ? Àwọn ọmọ tó yẹ kí wọ́n wà ní skul, ẹ wá gbìmọ̀ pọ̀, àwọn mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ wọ́n gbìmọ̀ pọ̀. Ìkan yọ̀ǹda girlfriend ẹ̀, ọlọ́dún tó kọjá ni wọ́n bẹ̀rẹ̀ sí í fẹ́ra. Sọ́líù, Sọ́líù ó yọ̀ǹda girlfriend ẹ̀ wípé girlfriend òun ni káwọn ó pa láti fi ṣe oògùn owó. Àwọn ọmọ yìí, 17, 19, 20 years, ọwọ́ bá àwọn mẹ́ta, ọwọ́ bá àwọn mẹ́ta. Gẹ́gẹ́ bí ìròyìn tó tó wa létí, boyfriend sá lọ. Sọ́líù, ọwọ́ tó ọ o. Babaláwo tí ń bá yín ṣiṣẹ́ ẹ̀ka yìí, ọwọ́ tó. Kí ló dé? Irú àwọn ọmọ kéékèèké yìí, kó jẹ́ pé láti ibi tó dé yẹn, láì tí ì débì kankan, ẹ̀ ti ń lépa owó. Ẹ̀yin ò mọ̀ wípé òní là á fi pètè ọ̀la. Ẹni bá kọ̀ láti tẹpá mọ́ṣẹ́, ẹni bá kọ̀ láti tẹpá mọ́ṣẹ́, onítọ̀hún yóò fìṣẹ́ tẹ̀pá. Torí pé ẹyọ̀ lẹ́ni, torí pé ẹyọ̀ lẹ́ni lẹ́ṣẹ̀ ń wá short cut. Ojú ń kan yín, ẹ̀ ń wo àwọn ọ̀rẹ́ yín tó ń lo Lexus, tó ń lo tó ń mọ́sù àti ẹ̀gún mọ́sù mọ́, tí ń gun Lexus, tí ń lo ọkọ̀ ńláńlá, ẹ̀yin náà fẹ́ lo Rolls Royce. Ojú ń kan yín. Kí ló dé? Nílùú Abẹ́òkúta nìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀. Wọ́n pè nìkan lókè Arẹ́gbá nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn ní nǹkan bí aago 3 àfẹ̀mọ́júmọ́ òru láṣẹ pé òru. Ọpẹ́lọpẹ́ àwọn vigilante, mo gbé fún yín o, mo gbóríyìn fún yín gidigidi, ẹ̀yin vigilante àdúgbò yìí lókè Arẹ́gbá, ẹ̀ka ìláyé níbi wọ́n ti ń lọ káàkiri lórí ọ̀rọ̀ ààbò. Ẹ mọ̀ pé láwùjọ wálẹ̀ Yorùbá nìsín, a gbọ́dọ̀ jókòó jẹkẹtẹ mọ́, torí pé àtẹ̀mí àti ẹ̀ la gbọ́dọ̀ ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ ààbò wa. Àwọn vigilante àdúgbò ni wọ́n kẹ́ fi pé kí ní ṣẹlẹ̀ ń bẹ̀ wọn lẹ́bàá títì, lórí títì, àwọn ọmọ kan ń bẹ̀ ń bẹ̀, wọ́n ń dáná sun nǹkan kan, ó sì rùn. Wọ́n á súnmọ́ bẹ̀, wọ́n ṣèwádìí, wọ́n súnmọ́ bẹ̀, kí ní ṣẹlẹ̀ ń bẹ̀ wọn ni wọ́n bá mú wọn ṣékún. Boyfriend sá lọ, ọwọ́ bà wọ́n, ọwọ́ bà wọ́n, ọwọ́ bà wọ́n mẹ́ta. Babaláwo wọn, ọwọ́ bà á, ọwọ́ máa tó bà á. Wọ́n ní ńgbà tí àwọn ọmọ yìí níbi wọ́n ti ń dáná sun orí rọ̀fíà tí wọ́n ń sun lọ́wọ́ nínú kòkò, nínú kòkò ìbílẹ̀ tí wọ́n ti gbá wọn mú ṣẹ́kún. Ǹjẹ́ kí rèé? Ọkọ ẹyin ẹran ni, ẹyin tọ́kí ni. Àṣírí tú, orí èèyàn, orí èèyàn nínú kòkò, orí èèyàn bí etí ìyẹn lára tí bíi ti nínú kòkò. Àwọn mẹ́rin, wọn ò ronú pé iṣẹ́ wo la lè ṣe, wọn ò ronú pé báwo la ṣe fẹ́ kàwé wa, ìdánwò wo ló yẹ ká ṣe, báwo la ṣe fẹ́ múra àdánwò, kí ló yẹ ká fi ọjọ́ iwájú wa, ọjọ́ ọ̀la wa ṣe. Àwọn méjì, àwọn wọn á gbìmọ̀ pọ̀, wọ́n gbìmọ̀ pọ̀ láti ṣekú pa ẹnìkan fún ògo tara tiwọn. So ẹja lẹja jẹ́ sanra, èèyàn lèèyàn tẹ̀ ẹ́ gòkè. Ṣé bó ti yóò rí rèé láwùjọ wa? Ẹ̀yin òbí, iṣẹ́ dọwọ́ yín, ẹ kó àwọn ọmọ yìí. Iṣẹ́ dọwọ́ gbogbo òbí pátá, ẹ tọ́ wọn sọ́nà. Òbí mi náà, ọmọ yín ò ṣàgbàfọ̀ ń káṣọ wálé, ọmọ ò ṣàgbàfọ̀ ó ń kó aṣọ wálé, ẹrójú olè ẹ̀ mú. Ọ̀pọ̀ òbí mi, ah, yahoo lọ́mọ àwọn ń ṣe, yahoo ni, yahoo ni. Yóò ra tẹ́lì wálé, ẹ̀ gbà á, flat screen. Yóò ra mọ́tò fún ẹ̀ gbà á, yóò wá kunlé, yóò kunlé yín lọ́dà, yóò wá bá ilé asbestos, yóò lóun kọ́lé fún yín.
Láì mọ kí lórísun owó yẹn. Ẹ ní àdúrà yín ló gbà, ọlá yín ló dé, inú yín ń dùn. Nígbà tí ìyá ẹ bá dé, ẹ bá pín bẹ̀. Ìwé mímọ́ ní tọ́ ọmọ rẹ, fi ọmọ rẹ sójú ọ̀nà tí yóò tọ̀, nígbà tó bá dàgbà tán kì yóò sì kúrò ńbẹ̀, kì yóò yẹsẹ̀. Tọ́ ọmọ rẹ kó lè fún ọ nísinmi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọbìnrin míì náà ló ti forí jágbó lọ. Wọ́n wá forí kó mẹ́tàn, wọ́n ń gbé bọ̀ wálé olówó wọn, wálé bàbá wọn. Ìyàwó àmọ́ sunmi lójú ṣùṣù. Ẹ má jẹ́ làálàá yín lórí àwọn ọmọ yìí kò ní já sásán. Gbogbo abiyamọ ayé, ẹ jèrè àwọn ọmọ yìí o. Ṣùgbọ́n ẹ sọ fún wọn kí wọ́n yé máa bọ́kùnrin kiri, kí wọ́n ṣọ́ra, kí wọ́n ṣọ́ra fún ọkùnrin tí wọ́n ń bá rìn, tí wọ́n ń bá lọ káàkiri. Wọ́n yìí sì délé sọ, ọ̀pọ̀lọpọ̀ wọn wọ́n yìí délé wí. Wọ́n yọ lọ ni wọ́n náà fẹ́ ṣe birthday, ọjọ́ ìbí, bí a fẹ́ ṣe ọjọ́ ìbí, a fẹ́ ṣe party, night party, fẹ́ gbé lọ club. Hey! Rọ̀fíyá ni wọ́n mú tí wọ́n yín lọ́rùn, wọ́n yín lọ́rùn tán, wọ́n mú orí ẹ̀, wọ́n gé e. Àwọn ọmọ yìí dájú, wọ́n wá mú orí wọn ń sè é, wọ́n ń sè é láì ṣe hot dog, láì ṣe ẹran màlúù, láì ṣe tọ́kí. Ẹ wo, ẹ gbọ́ látẹnu ẹ̀ gbogbo bó ṣe ṣẹlẹ̀. Ẹjọ́ kéè tọwọ́ àwọn tọwọ́ bà náà wọn, ẹ jẹ́ ròyìn fún yín, ẹ jẹ́ ròyìn fún yín fúnra wọn. Bógo ti ń jẹ́ tọ́lọ́run, ẹ̀ ní bọ́nú ẹ̀ ẹ̀yìn ọ̀pá èèyàn nípa ẹ̀fẹ́ lówó.
Daddy, wá ibà. Daddy.
Ok, Bóde Olúdé ni wọ́n gbé?
Bóde Olúdé gangan là ń gbé.
Ọmọbìnrin yẹn kọ́ ń bọ́ ló ń gbé?
Wọ́n gbé ní Ìjápẹ̀.
Àtìgbà wo ni ọmọbìnrin yẹn ti ń fẹ́ Sọ́lù?
Bíá last year ṣá, bíá last year.
Ṣáwọn òbí Àwọn òbí ọmọ yẹn sọ́mọ Sọ́lù, ṣé Sọ́lù mọ̀ bí ẹ̀?
Last year. Kò mọ̀ bí ẹ̀.
So báwo ló ṣe di pé báwo ló ṣe padà wá ṣe níjàmbá, báwo ló ṣe wá ṣe, kí lẹ wá ṣe fún nígbà tẹ́ ti pinnu pé ẹ fẹ́ lò ó? Kí lẹ fẹ́ lò fún? Ẹ fẹ́ lò fún kí ni?
Wọ́n fi ṣòwò.
Ẹ fẹ́ fi ṣògùn owó?
Ẹ̀yìn orí ẹ̀ lọ tó gbé lọ yẹn.
Orí ẹ̀?
Orí ẹ̀.
Orí ẹ̀ ni. So ìgbà tí ẹ wá gé orí ẹ̀, kí ló wá ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́yìn.
Kí lẹ fi gé orí ẹ̀?
Orí ẹ̀ wà nílé.
Ẹ́? Kí ni Kí ni?
Orí ẹ̀ wà nílé. Kí ni bí àdá báyìí mi.
Ṣé ẹ ti kọ́kọ́ yí lọ́rùn àbẹ́ ti kọ́kọ́ pa á kẹ́ tó gé abẹ́kọ̀ gé pẹ̀lú àdá?
Mi ìjàmbá bóyá orí ẹ̀ òun gangan ló ń bí ó sùn sórí ẹ̀ bóyá yí kí ní báyìí, bóyá ní kémi náà ìjà ẹ̀ bóyá.
Ó sùn sórí ẹ̀, ó yí kí ni?
Ó yí ọrùn ẹ̀.
Ó yí ọrùn ẹ̀.
Ẹ̀ bí ó yí ẹ̀.
Ok, now ń bo ni?
Ṣé Sọ́lù.
Orí ilẹ̀ tó wá gé kúrò?
Orí.
Ara tó wá kù nǹkan?
Ó wà nù
So ready àti mú wa lọ síbi tí ara tó kù sí? Ṣé ká máa lọ bẹ̀ báyìí? Ó yẹ nìṣó.
Ìlànà àtòfin orí YouTube ò fààyè gbà ká fi àwọn nǹkan kan hàn yín léyìí tó lágbára púpọ̀ jù ló jẹ́ ká fi fọ́tò yìí bò ó lábẹ́, ṣùgbọ́n ẹ máa farabalẹ̀ wò bọ̀ o, ẹ rí àwọn kọ̀ọ̀kọ̀ọ̀dọ̀ kan láìpẹ́. Àwọn orúnkún girlfriend wọn tí wọ́n pa, orúnkún ẹ̀ lẹ́ ń wò yẹn o, orúnkún ẹ̀ nìyẹn o.
Okay.
Ẹ̀jẹ̀ yẹn ti pọ̀ jù. Bí wọ́n ti kún yánnayànna yẹn kì í ṣe nǹkan tójú gbọ́dọ̀ máa rí. Ó bá àyàn lọ́kàn jẹ́, ó pò èèyàn nínú pọ̀. Ẹ máa farabalẹ̀ wò ó toró láwọn apá ibìkan tá a fẹ́ kẹ́ ẹ rí, nítorí ó sì ní ìdí, ó ní ìdí ká lè kọ́gbọ́n ni.
Ṣé daddy máa tó dé àbí?
Yes.
Bàbá ọmọ tí.
Wá ṣàlàyé fún pé ó yá, ẹ ti di ọmọ yìí sínú àpò, ó yá, yọ jáde kúrò nínú àpò kárí.
Nígbà tí yóò gbé ọmọbìnrin yìí kúrò nínú àpò, wọ́n ti dì í lọ́wọ́, wọ́n ti dì í lẹ́sẹ̀. Ìgbà tó máa gbọ́mọ yìí kúrò nínú àpò ọmọbìnrin yìí, ọmọ ọlọ́mọ, wọ́n ti gé orí ẹ̀.
Wọ́n ti gbẹ̀rọ̀ díẹ̀.
Kí lẹ fi gé ọrùn ẹ̀?
Bí léèrè wípé kí ló dé tí wọ́n fi gé ọrùn rẹ̀, wá kó àdá tí wọ́n fi ṣiṣẹ́ láabi ń jáde.
Délẹ̀. Ẹ̀yin mélòó lẹ mọ̀ ń pa kíní ìlẹ́jọ́ ṣiṣẹ́ yìí?
Àwọn méjì péré.
Ẹ̀yin méjì péré?
Bẹ́ẹ̀.
Àti wàá wọlé tí ń ṣe irú nǹkan báyìí?
Àṣírí.
Àṣẹ̀mẹ́yẹ bọ̀ lápò ni, ẹ ṣáà farabalẹ̀, ẹ rí dẹ́ndẹ́, ẹ ríran wò ó, ó lágbára o. Nígbà tí irú àwọn ọmọ kéékèèké báyìí tí wọ́n bá lè máa ṣe báyìí, ẹ rí i pé òpin ayé ti dé tán. Ẹ rí i pé bójò bá afẹ́fẹ́ tó fẹ́ tó ń gbé kẹ̀tẹ̀pẹ́ ògì, kí ọmọ oní èlùbọ́ kọ́mọ ṣàfira. Afẹ́fẹ́ tó ń fẹ́, tó ń wúrò kò, tó ń wú àràbà, ẹ sọ fún gíárìírí kó mọ́ ṣàfira o. Àwọn generation tó ń bọ̀ yìí, tí ojú ti àwọn tó jẹ́ pé àwọn àgbà wa tó bá lè mọ rí rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ yìí, tá a bá rí gbogbo eléyìí tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́, àwọn èyí tí ń bọ̀ lẹ́yìn, ẹ dákun, in the next 20, 30, 40, 50, 60 years sásìkò yìí, ipò wo la yóò wà náà? Ipò wo làwùjọ wo wà náà? Ayé ò rí báyìí tẹ́lẹ̀. Eré táwọn ọmọdé máa ń sá ni bí wọ́n ṣe fẹ́ kọ́ṣẹ́, bí wọ́n ṣe fẹ́ ṣiṣẹ́, bí wọ́n ṣe fẹ́ kàwé. Ó ti kí wọ́n sáré owó, owó ọlà òjijì, owó òjijì. Àsọpọ̀ owó burú, àsọpọ̀ owó ò dáa, ṣùgbọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́ làpamọ́ kùrù pẹ̀lẹ́. Ẹ̀yin náà wá wò ó, àwọn boys ọ̀hún mẹ́rin ni wọ́n, ọwọ́ ti bá mẹ́ta. Mo sì mọ̀ pé lágbára Ọlọ́run, láìpẹ́ jọjọ, ọwọ́ bá babaláwo, ọwọ́ sì bá ẹ̀yìn Sọ́líù tó sá lọ. Ọ̀làdẹ̀ẹ̀dẹ̀ Waris, ọmọ ọdún 17, 17 years old lòun, ọwọ́ bá. Abdulgafar Lukman, ọmọ ọdún 19 ńlòun níbodè Olúdé. Òkè Arẹ́gbá ni ìṣẹ̀lẹ̀ yìí ti ṣẹlẹ̀ nílùú Abẹ́òkúta. Òkè Arẹ́gbá làwọn ẹ̀ṣọ́ aláàbò yìí, àwọn fìjìláńtẹ́ ni wọ́n ti mú wọn. Àwọn ọmọ yìí, Lukumanu Abdulgafar, ọmọ ọdún 19 ni òun. Mustakim Balógun, ọmọ 20 ọdún, òun wá láti Bòde Olúdé ń tiẹ̀ lábẹ́òkúta. Ẹnì kẹrin wọn ti sá lọ. Ó sá lọ, ṣùgbọ́n irọ́ ló pa, owó bá ọwọ́ tẹ̀ ẹ́. Àní bímọ ọ̀ràn, ṣùgbọ́n kóńkálukú ó kìlọ̀ fọ́mọ ẹ̀. Ẹ sọ fáwọn ọlọ́mọge wọ̀nyí ṣerékodé tó ń gborí Facebook, gborí Twitter, gborí gbogbo ẹ̀ lọ, tí wọ́n ń polongo ara wọn, ń polówó ara wọn, tó jẹ́ pé anyone that comes ní ọkùnrin kọrin, ọkùnrin tó bá ti yọjú, ó káàbọ̀ náà ni. Pàdé mi ń Bàdàn, pàdé mi lẹ́kọ̀ọ́, pàdé mi l'Àbújá, wá bá mi ṣe weekend now, ṣé ò ní wá kí mi ń lé ni? Old friend mi ní ẹ, old friend mi ní, kò sí problem, máa lọ rí à, ó máa yọ owó, yọ owó wo, èlò ló fẹ́ yọ tó tó ẹ̀mí ẹ̀? Ẹ kìlọ̀ fún wọn, ẹ kìlọ̀ fún wọn, ẹ kìlọ̀ fún wọn. Ó dáa o, bá a ṣe ráwọn ọmọ tán ṣe burúkú, bá a ṣe ráwọn ọmọ tó jẹ́ pé ibi tọ́pọlọ tí ẹ dorí kọ igbó ni, ìgbẹ́ ni, níbẹ̀ náà láti rí àwọn ọmọ olóríire, ọmọ alálùbáríkà.
Wá mú kan nínú méjèèjì, bóyá ọmọ olówó burúkú ni wọ́n fẹ́ yà tàbí ọmọ olóríire, ó mú kan. Ẹ bá ń sọ fọmọ tí mẹ́mẹ́ ń kó súnmọ́ kó wá wo fídíò yìí, ẹ pè kó wá wò ó kó lè rọ́gbọ́n kọ́. Ẹ má gbàgbé láti subscribe sí ìkànnì Yorùbá Gidi TV. Ẹ subscribe, ẹ ta gbogbo ìránnilétí yẹn, ẹ like fídíò wa, ẹ sì drop comment yín. Now, ọmọ kan ń bẹ, iléeṣẹ́ amóhùnmáwòrán BBC ó gbé fídíò yẹn pàápàá ní fídíò tí máa fún yìí. Ẹ máa wò wá, kẹsì máa gbádùn wa, kẹ máa rọ́gbọ́n kọ́. Ẹ jẹ́ fi fídíò ọmọkùnrin yìí hàn yín, Adéwálé, ọmọ dáadáa, ọmọ olóríire. Ó ronú, ó jókòó, ó ro làákàyè. Ọmọ kékeré látọmọ ọdún 10 ló ti bẹ̀rẹ̀ akitiyan yìí. Ó ṣe alùpùpù, motorcycle tẹ́yìn kan ń pè ní ọ̀kadà, ó ṣe fúnra ẹ̀. Bó kí ló fà á tó fi lè ṣàṣeyọrí èyí? Ṣé ẹ mọ̀ pé òwú tí ìyá bá gbọ̀n lọ́mọ ràn ní Yorùbá sọ? Bàbá tiẹ̀ ń fi ẹsẹ̀ ní ọ̀nà tó tọ́ ni wọ́n fi sẹ́nu ẹ̀kọ́ ṣẹ́ pé kó lọ kọ́ iṣẹ́ àwọn tí máa ń jórin mọ́rin wọn, àwọn alágbẹ̀dẹ tí wọ́n ń ṣe rin, ó ti yé yín. Láti bẹ̀ tó ń panẹ́bí ṣiṣẹ́ panẹ́bí tí ń ṣe gbogbo ẹ̀ ló ti wá rò pé ó yẹ kó lè ṣe ọ̀kadà. Ó wá wá ẹ́ńjìn jẹnẹrétọ̀, ó tó pọ̀, ó torin pọ̀ mọ́ kẹ̀kẹ́ rẹ̀, ó ṣe òní tí ń gbé re sùkúù nù. Ó ṣe nǹkan àrà. Ṣé kò yẹ ká yẹn irú ọmọ bẹ́ẹ̀ láwo? Ẹ wo fídíò rẹ̀ kẹ́ ẹ wá sọ fọ́mọ tí èyí tó bá wù nú méjèèjì kó mú nínú ògo àti ogun. Ògo ọmọ yín kò ní wọ̀ ọ̀kùn, ògo ọmọ mi ò ní wọ̀ ọ̀kùn, ògo ọmọ wo bùyọ. Ṣùgbọ́n ẹ jẹ́ á ṣe gbogbo tá a bá lè ṣe lórí ẹ̀ kí wọ́n lè sọ pé ní ti òbí yìí ó ṣe ìwọ̀n tó lè ṣe, ó gbìyànjú tiẹ̀. Ọmọ wo sì ní yàyàkuyà, ẹ̀mí ká mi ò ní wọnú àwọn ọmọ wa wò. Ẹ wo fídíò yẹn náà. Adéwálé Kazeem, ọmọ ológo rèé o. Èèbó lọmọ yìí sọ̀rọ̀, ṣùgbọ́n ẹ jẹ́ kí n tú fún yín ní Yorùbá. Ó ní nígbà tóun fẹ́ bẹ̀rẹ̀ kinní yìí kò rọrùn rárá. Ó ní ẹ́ńjìnì jẹnẹrétọ̀ ló ń lò láti fi ṣe ọ̀kadà tóun ń gùn. Ó ní kẹ̀kẹ́ òun ló ń yí padà di mọ́tọ́sáìkù, ìyẹn kẹ̀kẹ́ ológere tó ń pè lọ́kadà. Ó ní báyìí òun lòun máa gbé lọ sùkúù, ìrọ̀rùn ló já sí. Ó ní inú àwọn èèyàn tó yí nǹka dùn nígbà tán rí n tóun ṣe. Olórúkọ òun ní Adéwálé. Adéwálé ṣe kẹ̀kẹ́ tó sọ, ó sọ kẹ̀kẹ́ di ọ̀kadà nígbà tó wà lọ́mọ ọdún 10, JSS 1 ló wà ńgbà náà o. Ó ní iṣẹ́ alùpùpù tó ń sọ di kẹ̀kẹ́ tó ń sọ di ọ̀kadà yìí, ó ní ó náà tó ₦30,000 tó ń fi ṣe láti fi yí kẹ̀kẹ́ padà di ọ̀kadà tó ń wá ń gùn. Ó ní gbogbo ojú ló wá ń wo òun tínú wọn ń dùn. Ó ní àlòkù ẹ́ńjìnì ló ń lò, àlòkù ẹ́ńjìnì jẹnẹrétọ̀ ló ń rà lọ́wọ́ Haúsá tí ń kiri lọ. Òun sì mú àwọn tí ò dá lára ẹ̀, òun tún ṣe. Oil seal ní o, ring, gbogbo tó yẹ kóun ṣe lára ẹ̀ òun ṣe, òun fi bẹ́líìtì sí. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ manual ni, ẹ̀yìn auto manual ló ń ṣe, ṣùgbọ́n torí ìṣòro clutch àti pé àti rí kinní tóun ó lò rà, ó lóun ò lè ríra Nàìjíríà, ló máa wò pé kóun kú sí ní automatic òun torí àti rí clutch rà. Ó ní bóun bá ti start ẹ̀ báyìí, kó máa ṣiṣẹ́ lọ ni, kó máa lọ fún, kó máa lọ yún yún, kó máa lọ gẹ́ẹ́rẹ́gẹ́ lórí títì. Ó wá ń gbádùn ẹ̀mí ẹ̀ pẹ̀lú ọ̀kadà tó ṣe pẹ̀lú ẹ́ńjìnì jẹnẹrétọ̀ kékeré. Ó ní lóòótọ́ ìmọ́lẹ̀ ni wọ́n máa ń fi jẹnẹrétọ̀ tàn, iná ni wọ́n fi ń tàn. Ó yà àwọn èèyàn lẹ́nu pé òun lè sọ di tóun ó máa gbérìn tóun. Ó ní kì í ṣe ní tó rọrùn o, olójú ń rí tó kò ń tó rí ṣe torí kò ní clutch, automatic ló ń ṣe. Ó ní àwọn tíṣà òun gan wọ́n rí òun báyìí, inú wọn dùn, wọ́n mú un lọ síwájú principal. Principal bọ̀ lọ́wọ́ pé ó káre láyé ọmọ dáadáa, ó ṣe ọ̀pọ̀lọpọ̀ oríire. Ó ní òun ò tètè get ẹ o, ṣùgbọ́n nígbà tó yá ó pàpà já sáyọ̀. Ohunkóhun téèyàn bá ń ṣe, kéèyàn ṣàmúra sí i kó ṣe dáadáa, kó ṣe dáadáa, máa múra sí i, bóyá kò tiẹ̀ tí ì bọ́ sójú ẹ̀ lónìí tí wọ́n máa ṣe wàá pàpà ṣàṣeyege díẹ̀. Ó ní wọ́n tiẹ̀ tún fóun l'award gan school. Inú principal ń dùn, inú àwọn ọmọ school dùn, inú àwọn tíṣà ẹ̀ dùn, àwọn ará àdúgbò gan. Bàbá ẹ̀ ní ìsìn ọmọ yìí Ó ti dọmọ àmúyangàn fún bàbá ẹ̀, ó dọmọ àmúyangàn fún bàbá ẹ̀. Àbẹ́yìn náà ò rí, ó tún ṣe síìtì sí àwọn nǹkan táwọn èèyàn rò pé kó lè ṣeé ṣe, ó ṣeé ṣe nítorí àfọkàn. Tó o òun lẹ fojú ara yín rí yẹn, ọmọ tó ń ṣe bẹbẹ àtàwọn ọmọ tí ń ṣe bálabàla. Ẹ ti rọ́mọ tí ń ṣe bálabàla, ẹ sì ti rí èyí tó ń ṣe bẹbẹ. Kọ́mọ rẹ lè dọmọ ológo, kọ́ ọ tọ́sọ́nà. Ìwọ ọmọ náà tó ń wo fídíò yìí lọ́wọ́, gba ìtọ́sọ́nà ò gbẹ́kọ́ o. Lágbára lọ́wọ́ Ọlọ́run, gbogbo akitiyan àwọn òbí rẹ lórí rẹ kò ní já sásán. Ìyá tí ń wò mí lọ́wọ́, gbogbo ìgbìyànjú rẹ lórí àwọn ọmọ rẹ kò ní já sófo. Ó jèrè àwọn ọmọ rẹ o. Ṣe wọn tó lè ṣe lórí ẹ̀. Gbìyànjú gbogbo tágbára ẹ bá ká, gbìyànjú gbogbo tágbára ẹ bá ká tí ọmọ yìí lẹ́yìn. Ràn án lọ́wọ́ nípa àdúà, ràn án lọ́wọ́ nípa ọ̀rọ̀ àmọ̀ràn, ràn án lọ́wọ́ nípa ìtọ́sọ́nà, ràn án lọ́wọ́ nípa owó nígbà tó bá nílò owó. Ó fẹ́ sanwó ìdánwò, ó fẹ́ sanwó ẹ̀kọ́ṣẹ́, ó nílò aṣọ, ó nílò bàtà. Ṣe wọ́n tí agbára rẹ gbé, káyé mọ̀ pé ó ṣe wọ́n tó lè ṣe. Ọ̀la owó dáa o. Ṣe sì mọ̀ pé àwọn ọmọ wọ̀nyí lọ́jọ́ ọ̀la, àwọn lọ́jọ́ ọ̀la àwùjọ wa, àwọn lọ́jọ́ ọ̀la ilẹ̀ Yorùbá. Yóò yẹ wá, kò ní yẹ̀ ẹ́ lẹ̀. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá. Ẹ like fídíò yìí, ẹ rí dájú pé ẹ subscribe sí ìkànnì wa yìí, Yorùbá Gidi TV. Ẹ tẹ subscription yẹn, ẹ subscribe wọn, ẹ tẹ̀. Tẹ bá ti tẹ̀, ẹ rí agogo ìránlétí oyọlẹ́gbẹ̀ẹ́ àbí? Ẹ tẹ agogo ìránlétí wọn. Tẹ bá ti wá tẹ̀, ẹ like fídíò yìí, ẹ drop comment yín bí ètò yìí ṣe rí lára yín. Ń tẹ́ ẹ wò yìí, bó ṣe rí lára yín, ọgbọ́n wo lẹ́yìn náà fi kọ́ ń bẹ̀? Ẹ kọ síbẹ̀, ẹ kọ síbẹ̀. Yóò dáa fún wa, yóò yẹ wá, kò ní yẹ̀ ẹ́ lẹ̀, àní bọ́ sọ́wọ́ ayé. Ẹ ṣeun o. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìpínlẹ̀ Ògùn látún wá lónìí láti wá mú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ńbẹ̀ wá fún yín, ká lè fi kọ́gbọ́n ni. Yóò yẹ wá, kò ní yẹ̀ lẹ̀. Bí ẹ bá lóhunkóhun láti bóyá ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láwùjọ yín tẹ̀sí fẹ́ fi tó wa létí, ẹ fẹ́ ká mọ̀, ẹ fẹ́ ká gbé e fáyé, àbáwọn kan fìyà jẹ yín, wọ́n fi ẹ̀tọ́ yín dùn yín, ẹ fẹ́ gbogbo ayé ó mọ̀ nípa ẹ̀, lórí WhatsApp ní kẹ́ ẹ ti máa, nọ́mbà tó ń lọ lójú ìwòran yín yẹn, orí WhatsApp nìkan la retí pé kẹ́ ẹ ti máa bá wa sọ̀rọ̀. Ibẹ̀ yẹn ló ti rọrùn láti bá wa sọ̀rọ̀. Lórí WhatsApp nìkan ni o. Lórí WhatsApp, ẹ kọ nọ́mbà yẹn lẹ̀ kí ẹ kọ nọ́mbà yẹn lẹ̀ láti fi kàn sí wa lórí WhatsApp. Ẹ ṣeun o, ó dìgbà kan náà.
Fásùgbà mi dé. Lọ́tẹ̀ yìí o, èmi gángan máa gbọ́. Fásùgbà mi dé. Ọ̀rọ̀ rẹ ló wù wá ká máa gbọ́ o. Fásùgbà mi dé. Ẹ ó Ọlákúnlé mi Fásùgbà. Fásùgbà mi dé. Adùn idán la wà lórí rẹ̀ o. Fásùgbà mi dé. Ẹ wo educative program tí a mi sọ. Fásùgbà mi dé. Àwa ò ní kólókó máa rògbò. Fásùgbà mi dé. A ò dẹ̀ ní kọ́lọ́nà máa yẹ̀nà. Fásùgbà mi dé. Àmọ́ tó bá roko kó máa gbọ́ wa lọ. Tó bá yẹ̀nà kó máa gbọ́ wa lọ. Ilẹ̀ Ọlákúnlé mi ọmọ Fásùgbà o. Fásùgbà mi dé.